Ògo ni fún orúkọ Olúwa Ọlọ́run Elédùmarè. Mo kí gbogbo ẹ̀yin bàbá, mo kí gbogbo ẹ̀yin màmá, ìbà fún ẹ̀yin abiyamọ, ẹ̀yin yèyé tí mú kí ilé ayé rọmọ lọ́rùn. Mo kí yín o, ájúṣe fún wa. Bí Olúwa síbẹ̀ tí ẹ̀mí ẹ̀ wà láàyè. Ìmọ̀ta ò ní ṣẹlẹ̀ wa lórí o. Ẹ gbọ́, ohun tó máa ń ṣẹlẹ̀ sí ènìyàn téèyàn máa ń fi ẹsẹ̀ ara ẹ̀ rìn lọ síbi tí kú wà, kò ní ṣẹlẹ̀ sí yín, kò ní ṣẹlẹ̀ sí wa. Màálù ló ń fẹsẹ̀ ara ẹ̀ rìn lọ síbi tí ikú ẹ̀ wà torí pé ó bọ́ sọ́wọ́ àwọn tó lágbára jùlọ. Mo fàsìkò yìí gbàdúrà fún yín lónìí. Ìṣòro tó máa ń dé bá ènìyàn, tó máa ń ju ọgbọ́n àti agbára ènìyàn lọ, téènìyàn fi máa ń fi ọwọ́ ara ẹ̀ pé kú, pé àrùn, pé ẹ̀wọ̀n, pé wàhálà, lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí àwọn wòlíì wà láàyè, mo gbà á ládùúrà fún yín lórúkọ Jésù. Irú ìṣòro bẹ́ẹ̀ ò ní dé bá yín màmá, kò ní dé bá tá ń gbàdúrà fún yín o, ó délé àwọn tá wa. Bẹ́ẹ̀ ló máa rí, kò ní yí padà láì lórúkọ Jésù Olúwa wa, àmín. Ọ̀rọ̀ díẹ̀ ni mo kàn fẹ́ sáré ṣàlàyé fún wa lénìí, torí àwọn tó ń pè mí fún broadcast ló jẹ́ kí n fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀. Ẹ ti máa gbọ́, wọ́n ti máa sọ pé ẹnìkan ẹlẹ́mìí, ẹ̀mí ọmọ yẹn tó bá mẹ́mìí báyìí ṣọ́ọ̀ṣì máa ń kún ni, ọmọ yẹn tó bá mẹ́mìí báyìí ṣọ́ọ̀ṣì máa ń dá ni, ìyàwó lágbájá níjọ́ tó ti wọlé báyìí, bí lágbájá ṣe ń ra mọ́tò ló ń ralẹ̀, ló ń ṣílé tuntun, ìyàwó tẹ̀mẹ̀dò, bí lágbájá ṣe ga tó láyé, ẹ rí pé ìgbà tó ti fẹ́ ìyàwó yẹn, ẹ rí pé nǹkan burúkú ló ń ṣẹlẹ̀ sí, and so on and so forth. Lénìí mo fẹ́ jẹ́ kó yé wa kí ló ń jẹ́ ẹlẹ́gbẹ́, ọ̀nà owó dẹ̀ ni ẹlẹ́gbẹ́ máa ń gbà láti da iṣẹ́ ọkọ ẹ̀ láàmú. Ẹlẹ́gbẹ́ mi ò mọ̀ pé òun lòun da iṣẹ́ ọkọ òun láàmú. Mo fẹ́ ṣàlàyé díẹ̀ fún wa lénìí. Tá bá ń sọ̀rọ̀ pé ẹlẹ́gbẹ́, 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 à ń sọ̀rọ̀ nípa àwọn alágbára. Ṣe rí nípa ọ̀rọ̀ ẹgbẹ́, ó ṣẹgbẹ́ kò ṣẹgbẹ́ yìí, kò ṣẹgbẹ́ yìí. Ó máa ń yà mí lẹ́nu ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ń dà láàmú lénìí yìí. Wọn ò kì í béèrè ìbéèrè kan pàtàkì, ìbéèrè kan pàtàkì tó yẹ kí wọ́n béèrè, wọn kì í béèrè. Kí dẹ̀ ni ìbéèrè náà? Ìbéèrè náà ni pé ẹ ní kò sẹ́gbẹ́ kò sẹ́gbẹ́, ẹ dẹ̀ ń dààmú, ẹ̀ ń jìyà láyé. Kí ló fẹ́ ná Ọlọ́run tọ́lọ́run bá ní òkè ò lé ní òun rẹ́dì láti pa gbogbo ẹgbẹ́ run, pé kò ní sí ẹgbẹ́ kankan mọ́ láyé, àtẹgbẹ́ emèrè o, àtàjẹ́ o, àtẹlẹyẹ o, àtẹgbẹ́ omi o, anything ẹgbẹ́, gbogbo ẹgbẹ́ àgbà tó wà, kí lẹ rò pé ó ná Ọlọ́run láti sọ pé òkè mo rẹ́dì, mo fẹ́ pa gbogbo ẹgbẹ́ run? Kò ná Ọlọ́run ní anything, kò ná Ọlọ́run ní anything. Mo dẹ̀ fẹ́ kẹ́ mọ̀ kinní kan lé nìyí, gbogbo ẹ̀yin èèyàn. Wọ́n ní igi kan kì í bọ́ lára igi, ewé kì í bọ́ lára igi bí ó ṣe pé Ọlọ́run ọba mi mọ̀ sí. Kò sí nǹkan kan tó ń ṣẹlẹ̀ láyé yìí tọ́lọ́run ò mọ̀ sí. So mo fẹ́ kẹ́ lọ́mọ yẹn lè ní wípé ọ̀rọ̀ ó ṣe ẹgbẹ́ kò ṣe ẹgbẹ́ yìí, òun gangan ló ń kọ̀ǹtrólù gbogbo àgbáyé pátápátá tẹ́ bá mọ̀. Òun gangan ló ń kọ̀ǹtrólù ìdílé ọ̀pọ̀lọpọ̀ tí ẹ ò bá mọ̀. Mo fẹ́ kẹ́ mọ̀ lénìí. Ó ṣe ẹgbẹ́ kò ṣe ẹgbẹ́ yìí, òun ló sọ ẹlòmíì dolórí burúkú. Very handsome man, very powerful man, very strong and energetic man. Kí ló pàdé wọn sí ni? Ó ti da láṣọ kan, kò tiẹ̀ ṣe wò lójúmọ́. Kí ló pàdé wọn sí ni? Ó ti wà bí aláìsí. Gbogbo ibi tó dẹ̀ ń dé láyé ṣe ni wọ́n dẹ̀ ń reject ẹ̀. Gbogbo ibi tó kọ proposal lọ kò bọ́ sí. Àwọn àfáà gan ti sá fún, àwọn wòlíì gan ti sá fún pé wọ́n má kó bá mi, má bàṣẹ́ jẹ́ fún mi, má bà mí lórúkọ jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ni ò lọ́kọ, ìmíì wà nílé ọkọ bí aláìsí. Kí ló ń fa ọ̀rọ̀ ẹgbẹ́ yìí? Àìsí understand ẹ̀, òun ló fa tọ̀pọ̀lọpọ̀. Mo sọ̀rọ̀ kan lánàá, ọ̀pọ̀lọpọ̀ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi pé àwọn fẹ́ kí n tún sọ, bọ̀ wo bá ṣe ń béèrè mú lọ́wọ́ mi yẹn, mi ò lórí ọ̀fẹ́ àti sọ̀rọ̀. Mo fẹ́ sáré sọ díẹ̀ fún yín lónìí lórí ẹ̀. Kí.
Lọ́rọ̀ náà gbà tí mo sọ pé ó ṣeé ṣe kí tọkọ-tìyàwó má dìjọ máa gbé, ìyẹn ò sọ pé wọ́n ti kórìíra ara wọn àbí pé wọn ò fẹ́ràn ara wọn mọ́. Ìyẹn ò sọ wípé okùn ìfẹ́ wọn ti já. Ìyẹn ò sọ pé ilé ti dàrú. Òótọ́ àtòdodo wọn ò jọ gbé mọ́. In fact, ẹ̀yìn ìgbà tí ọ̀pọ̀lọpọ̀ àtìyàwó ẹ̀ separate, tí wọ́n ń gbé separately, ìgbà yẹn lọ̀pọ̀lọpọ̀ tó rí mú mi, ìgbà yẹn lọ̀pọ̀lọpọ̀ làlàáfíà tó. Kò yà yín lẹ́nu. Mo fẹ́ ṣàlàyé àwọn kan fún wa lénìí. Dẹ̀ mo fẹ́ kẹ́ mọ̀ kinní kan lénìí yìí. À ń pín biscuit, à ń pín sweet fáwọn ọmọ ẹran wẹ́wẹ́, kẹ́lẹ́dàá wọn ṣàdúrà, káńgẹ́lì ìwé ṣàdúrà fún wa yẹn. À ń pín ofú lójú, à ń gbé èkuru káàkiri oríta tàbí fọ́n kiri ilé àbí fi bí àwọn àgbàlagbà. Ìyẹn ò sọ wípé ìyẹn gangan kọ́ ni kókó ẹgbẹ́. That is not the end of everything. Mo fẹ́ kẹ́ mọ̀ yẹn lénìí. Ìyẹn gangan kọ́ ni pillar, ìyẹn kọ́ ni kókó ọ̀rọ̀, ìyẹn kọ́ ni solution o, but it's part of solution. Ìyẹn kàn jẹ́ ojúṣe téèyàn gbọ́dọ̀ máa ṣe ni. Now, ẹnìkan béèrè lọ́wọ́ mi pé ǹjẹ́ téèyàn bá fẹ́ ẹlẹ́gbẹ́, ó ṣeé ṣe kó dènà àdúrà ẹ̀? Ó lè dènà àdúrà, ó dẹ̀ tún lè mú kàdúrà gbà. Ẹ má ṣì mí gbọ́. Ṣe rí, mo fẹ́ sọ àwọn nǹkan fún wa lénìí. Kò sí ẹlẹ́gbẹ́ kankan láyé tàbí pásítọ̀ kan tàbí wòlíì kan tàbí alágbára kan láyé yìí tó lè ṣe mírèkù láì ṣe pé àwọn ẹgbẹ́ ràn lọ́wọ́. Mo dẹ̀ fẹ́ kẹ́ mọ̀ kinní kan lónìí. Àwọn olóyìnbó wọ́n ń pe kinní kan ní thought transfer, àwọn kan pè ní soul transfer. Kí ló ń jẹ́ thought transfer? Kí ló ń jẹ́ soul transfer? Èrò tó wà nínú ọkàn ẹnìkan á dẹ̀ máa ṣẹlẹ̀ lára ẹlòmíì. Ọ̀pọ̀lọpọ̀ yín lẹ ò tí mature láti understand ẹ̀, but ó yí ọ̀pọ̀lọpọ̀. Ṣe rí thought transfer yìí, ó ní ọ̀pọ̀lọpọ̀ pásítọ̀ ni wọ́n fi ń pàṣẹ sínú omi. Mo pa á ní àṣẹ, bí ẹ ti ń fomi yẹn wẹ̀. Ẹni yẹn lè wà ní Malaysia, ó lè wà ní Cameroon, ó lè wà ní Germany, ó lè wà ní New Jersey, ó lè wà lamẹ́ríkà, ó lè wà ní London, ó lè wà ní Europe country, ó lè wà ní Asia, ó lè wà ní Emirates, anywhere. Á ní mo pa, á ní mo handkerchief kan dání, á ní mo sọ̀rọ̀ lónìí o. Handkerchief yẹn, bó bá ti gbé lé orí ọmọ yẹn, àìsàn tó wà lára ẹ̀ kó jáde lórúkọ Jésù. Á dẹ̀ rí bẹ́ẹ̀. That is what we call soul transfer. Ìṣẹ̀dá o, bí nǹkan ṣe ń lọ nílùú yìí, mo fẹ́ kó dópin lórí mi, mo fẹ́ kí yàtọ̀ ṣẹlẹ̀. Á dẹ̀ ṣẹlẹ̀. Kò bọ́ síta sọ̀rọ̀ yẹn nù yàrá ló ti pè ìṣẹ̀dá, ìṣẹ̀dá dẹ̀ dáhùn ní gbangba. So anybody tó bá ti ń gbàdúrà, tádúrà ẹ̀ dẹ̀ ti ń gbà, ẹlẹ́gbẹ́ ni ẹ́. Kò sí ẹni tí ò ní ẹgbẹ́ láyé, ṣùgbọ́n ìwọ̀nba làwọn tó bójútó ọ̀rọ̀ ẹgbẹ́ wọn. That is why tó fi jẹ́ wípé ẹgbẹ́ gbé ọ̀pọ̀lọpọ̀ láyé, ẹgbẹ́ ò gbé ọ̀pọ̀lọpọ̀ láyé. Àwọn míì máa ń pè ní orí inú wọn, lórí orí inú ẹ̀ ò gbàbọ̀dé, àwọn ẹgbẹ́ ẹ̀ ní ò gbàbọ̀dé. Mo dẹ̀ fẹ́ kẹ́ mọ̀ kinní kan lè níyì. A máa ń kàrámọ̀ ẹgbẹ́. Ibi tí ọ̀rọ̀ màmá ọlọ́ṣun àná tí mo sọ, tí mo ti fẹ́ kọ́ mi nìyẹn. A máa ń kàrámọ̀ ọ̀rọ̀ ẹgbẹ́ ìjura wa lọ. Irú màmá ọlọ́ṣun àná tí wọ́n sọ pé ẹ ó fi owó ẹyọ ṣèjì ògbè sórí, ó lo kinní kan ṣẹ́rí, is not gbogbo yẹn ò ní nǹkan kan ṣe pẹ̀lú ẹgbẹ́. Ẹni tó bá wùn, ó lè fi èédú kun orí ara ẹ̀ bó bá ṣe fẹ́ ni. Ẹni tó bá wùn, ó lè fi yẹ̀pẹ̀ kun rẹ̀. Ẹni tó bá dẹ̀ wùn, ó lè ṣẹ̀ṣọ́ bọ̀. Gbogbo yẹn ò ní nǹkan kan ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹgbẹ́. Ẹgbẹ́ jẹ́ agbára inú tó bá ní wálé ayé. Ọ̀nà mẹ́ta sí mẹ́rin ni mo fẹ́ sọ. Ìmíì dẹ̀ wà, adélé ayé gbà ni. Ìmíì wà, arìnpàdé ẹ̀ ni. Ẹlòmíì ṣàánú títí tó fi fún lẹ́gbẹ́ ni. Ẹlòmíì dẹ̀ wà ẹ̀wẹ̀ tó jẹ́ wípé ó jogún bá nídìílé ni, ní nǹkan tí à ń pè ní ẹgbẹ́ yìí. So mo fẹ́ ká understand àwọn kankan lé ní.
Ẹlòmíà ló ń báwo lòun ṣe fẹ́ mọ̀ tóun bá jẹ́ ẹlẹ́gbẹ́. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ tó gbé ẹgbẹ́ wá látòdì ọ̀run ni ò mọ̀ pẹ́lẹ́gbẹ́ lòun. That's why you have to be careful. Tó o bá ti fún wọn ṣèyàwó, o ò gbọ́dọ̀ mú wọn bínú. O gbọ́dọ̀ máa close to them 24/7. Half of nǹkan tí wọ́n bá ń fẹ́, gbìyànjú kó o máa ṣe. But ìwọ tó o bá jẹ́ ẹlẹ́gbẹ́ tàbí tó o bá fẹ́ ẹlẹ́gbẹ́, bẹ́ẹ̀ ṣe lè mọ ẹlẹ́gbẹ́ tòótọ́ tó confam, kò ní máa ṣàbòsí. Ẹlẹ́gbẹ́ gidi kì í ṣe, wọn kì í fẹ́ràn àbòsí. Tó bá ń tẹ̀lé èèyàn, tó bá rí pé nìyẹn alábòsí ni, ó máa padà lẹ́yìn ẹ̀. Respect tí wọ́n fún tẹ́lẹ̀, wọn ò ní fún mọ́. Àwọn ẹlẹ́gbẹ́ nìyẹn, wọn ò kì í fẹ́ àbòsí. But nǹkan tí wọ́n bá, àwọn míì wà nù wọn, wọ́n ń ṣàbòsí, àwọn yẹn ló máa ń pọ́n láṣọ, àwọn yẹn ni ò kì í rọ́nà gbà, àwọn yẹn nìyà ń jẹ. But ẹlẹ́gbẹ́ gidi hánhán, number one thing tó máa fi mọ̀, kò ní gba àbòsí láàyè. Anything àbòsí, kò ní faramọ́. Ẹgbẹ́ wa tún ní class. Àwọn ẹgbẹ́ yẹn, wọ́n ní class, wọ́n ní categories. For example, a pè àwọn kan ní ẹgbẹ́ aláfọ̀ṣẹ. Ṣe rí àwọn ẹgbẹ́ aláfọ̀ṣẹ yẹn, wọn ò ṣòro mọ̀. Ẹ lè mọ̀ wọ́n nípa jíjẹun tàbí nípa mímu tàbí nípa dressing wọn. Àwọn ẹgbẹ́ aláfọ̀ṣẹ, àwọn ló jẹ́ wípé àwọn tó bá ti bọ́ sí ẹgbẹ́ aláfọ̀ṣẹ nínú àwọn ẹgbẹ́ tó wà nínú àwọn ẹgbẹ́ àgbà tó wà yìí, àwọn tó bọ́ sí category aláfọ̀ṣẹ, wọn ò kì í sábà wọn ò kì í wọn ẹ máa rẹ́ lómi á ní ewédú yẹn, ẹ ṣàbà mi ṣe, ẹ má fata sí. Ẹlòmíì á ní ẹ̀kọ lòún fẹ́, ẹ̀kọ yẹn ẹ má jẹ́, ẹ ṣàjẹ́ kóun jẹ̀kọ. Ẹlòmíì á ní èkuru ní kẹ́ ṣàfóun, orí tó ń fọ́ òun yẹn á lọ, ẹ ṣàjẹ́ kóun jẹ èkuru yẹn. Ẹlòmíì á ní ẹ ṣáà bá mi pògì, ògì nìkan, ẹ má fi ṣúgà sí, ẹ má fi ẹni, ẹ ṣáà bá mi pògì, ẹ jẹ́ kí n mu ògì. Ẹlòmíì á ní ẹ jẹ́ kí n ṣáà mu omi dùn, tí n bá ti mu omi dùn, ó máa lọ. Ẹlòmíì á ní ẹ ṣáà kàn bá mi sí ẹ̀wà, ẹ má fata sí, ẹ má fi magí sí, ẹ má fi iyọ̀ sí, ẹ̀wà bẹ́ẹ̀ ní kẹ́kàn bá mi sè, mo fẹ́ jẹ bẹ́ẹ̀. Ẹlòmíì á ní ẹ ṣáà jẹ́ kí n jẹ àkàrà. Ẹlòmíì á ní ẹ bá mi ro ẹ̀fọ́, ẹ kàn bá mi fi ẹja ṣáwá kéékèèké sí, ẹ má fi nǹkan kan sí, tí n bá ti jẹ, ara mi á yá. Ẹ gbọ́ dáadáa, àwọn nǹkan tó máa fi sábà mọ ẹgbẹ́, o lè mọ ẹlẹ́gbẹ́ nípasẹ̀ nǹkan tó fẹ́ràn láti máa jẹ. O lè mọ̀ bóyá ẹlẹ́gbẹ́ ni ẹ nípa nǹkan tí wọ́n fúnra rẹ̀ tó fẹ́ràn láti máa jẹ. Ẹ wá gbọ́ eléyìí tó tún wá lágbára lórí ẹ̀. Eléyìí tó lágbára lórí ẹ̀ ni wípé kò sí. Ẹ gbọ́ mi dáadáa, ó dùn mí fún ọ̀gá mi kan, ó ti lọ síbi tágbà ń rè. Mo fàsìkò yìí sọ pé kọ́lọ́n bá wa tẹ́ wọn sáfẹ́fẹ́ rere. Ẹni tó bá tún máa lọ síbi tí àgbà ń rè, kó dàgbà, kó fọwọ́ pa ewu láṣẹ Èdùmàrè. Ó ní odidi ọdún tí ò fi jẹ ẹran, tí ò fi jẹ ẹja, tí ò fi jẹ iyọ̀, tí ò fi jẹpo. Mi ò tí kò tí ì sírú wòlíì tiẹ̀ rí. Mi ò lè sọ bóyá wòlíì mi máa dé lọ́la tó máa dàbí tiẹ̀. Mi ò tí ì rí ẹni tó accurate bíi tiẹ̀ rí. CAC la bí mi sí, mo dẹ̀ mọ títóbi agbára májẹ̀mú tó rìn nínú ayé àwọn wòlíì. You cannot tell me anything about prophet. Mi ò mọ nǹkan mi o. À lórí ọ̀rọ̀ ẹgbẹ́ tí mò ń sọ, èmi ò sọ̀rọ̀ ẹgbẹ́, èmi ò ń ṣe ọlọ́ṣun. Ẹ mi ò ń ṣèpàdé Ọ̀ṣun, bọ̀ mò ń bá wọn lọ́ṣun ṣe. Mi ò ń ṣèpàdé mèrè, bọ̀ mò ń bá wọn mèrè ṣe. Mi ò ń ṣèpàdé àjẹ́, bọ̀ mò ń bàjẹ́ ṣe. Àfi tó o bá kí ń dọ́jà kó ra ta, kó repo, kó ra yọ̀ ló máa lóòlè bá wọn ṣe. Wòlíì ní ọdún kan lọ́hùn, ó níye ìgbà tí ò fi àwọn èèyàn ò fẹ́ràn ẹ̀, ó kúrò láyé tán káyé tó gba tiẹ̀ kọ́ tó mọ̀ pé òótọ́ ni. Mo ń ka program àǹtí mi kan mi wọlá kálẹ̀ ńjọ́ mẹ́ta, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ obìnrin ò kì í mọ value ọkọ wọn. Ó dìgbà tọkọ wọn bá kú, wọ́n á ṣe máa sọ pé ọkọ wọn da, ṣùgbọ́n tọkọ wọn ò bá tí kú, wọn ò ní rí nǹkan tó ṣe fún wọn tó da. Bẹ́ẹ̀ ló ṣe rí pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ní ẹlẹ́gbẹ́ lọ́rẹ̀ẹ́, tó ní ẹlẹ́gbẹ́ ní wòlíì, tó ní ẹlẹ́gbẹ́ láàfáà, tó yẹ kó máa ṣàánú ẹ̀, kẹjọ máa fọ̀rọ̀ jomi tó rọrọ̀, kọ́rọ̀ yín yẹra yín, kẹjọ máa gbàdúrà. Ẹlòmíì wà láàrin àwọn ẹlẹ́gbẹ́ yẹn, kó o kàn pé kó gbóhùn ẹ lásán, ọ̀nà ti là fún ẹ. Ó kàn agbára kan ń gbé inú ohùn. Àwọn tó máa ń ṣe phone sex, àwọn tó máa ń ṣe sound religion, tó yẹ pé ẹ̀sìn ohùn, sound religion ni wọ́n ń ṣe. Wọ́n mọ̀ tó mọ̀ nǹkan tí mò ń sọ yìí, but I don't want to go into that level lẹ́nìí. Mò ń sọ̀rọ̀ nípa ẹgbẹ́ because àwọn èèyàn tó wá sọ̀rọ̀ ẹgbẹ́ yìí di mẹ́ta tẹ́ńkọ̀bọ̀, kò dẹ̀ rí bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ni ò mọ̀ wípé Òun fúnra òun alágbára lòun, ẹlẹ́gbẹ́ gidi dẹ̀ lòun. Ọ̀pọ̀lọpọ̀ ni ò mọ̀ bẹ́ẹ̀. Ẹ rí ẹlòmíì, á ní nǹkan tóun ṣàfẹ́ máa jẹ ìgbín ní kẹ́sà máa ṣe fóun, òun ò jẹran, òun ò jẹja. Ó ní category táwọn yẹn belong sí. Ẹ̀rẹ́ lòmíì, ẹja àti dé, ó ní category táwọn yẹn belong sí. Àwọn ẹlòmíì, wọn ò tiẹ̀ jẹ nǹkan kan rárá, àfẹ́ràn ọ̀gbẹ́ nìkan ló máa ń jẹ nínú ọbẹ̀. Ó ní category tí wọ́n belong sí, ó ní bá a ṣe ń dá wọn mọ̀. Ni mo ṣe sọ pé kò sí ẹlẹ́gbẹ́ tó dára ẹ̀ mọ̀, kò sí ẹlẹ́gbẹ́ tó dára ẹ̀ mọ̀ tí tó bá sọ pé àìsàn kan ò gbóògùn, irọ́ ni. Torí nǹkan kan wà tó bá ti bẹ̀rẹ̀ sí ní jẹ kinní yẹn, nǹkan kan wà tó bá ti bẹ̀rẹ̀ sí ní sá fún gẹ́gẹ́ bí ẹlẹ́gbẹ́, àwọn ẹgbẹ́ ẹ̀ máa dìde, wọ́n máa gbé níjà. Tó bá torí èèyàn kan jẹ kinní yẹn, tó bá torí èèyàn kan sá fáwọn kinní yẹn, ibi tó bá rán àwọn ẹgbẹ́ ẹ̀ lọ, wọ́n lọ ṣiṣẹ́ ń bẹ̀ nìyẹn. Gbogbo wa kọ́ la máa da èédú sórí tá máa dàbí eégún nígboro kọ́ lè mọ̀ pẹ́lẹ́gbẹ́ ni wa o. No. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń ṣiṣẹ́ ká wò èèyàn sàn, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń ṣiṣẹ́ ká múnú èèyàn dùn, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń ṣiṣẹ́ ká pààyàn lẹ́rìn, ẹlẹ́gbẹ́ ló pọ̀ jù nínú wọn. Àwọn ẹgbẹ́ wọn ló máa ń fún wọn ní composition, àwọn ẹgbẹ́ wọn ló máa ń fún wọn ní orin tó ń kọ, àwọn ẹgbẹ́ wọn ló máa ń fún wọn ní àrà tó ń dá tí ò bá tẹlòmíì mu, tí ò jọ tẹlòmíì, tó dẹ̀ ń gbayì. Bẹ́gbẹ́ wọn tó bá ṣe tọ́jú ẹ̀ sí, bó bá ṣe rìn nínú ẹ̀ tó lọ́ ṣe máa ń tayọ. Ìtọ́ wá léwu ń bẹ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ ẹlẹ́gbẹ́ ni ò gbọ́dọ̀ gbé pẹ̀lú ọkọ. Tó bá gbé pẹ̀lú ọkọ, ọkọ yẹn máa wálẹ̀. Mo fẹ́ káwọn obìnrin kan take point yìí gan. Kò ń ṣe pé wọn ò ní ríra wọn, kò ń ṣe pé wọn ò ní máa bára wọn ṣe, kò ń ṣe pé wọn ò ní máa bára wọn sùn, kò ń ṣe pé wọn ò ní máa tọ́jú ara wọn, kò ń ṣe pé wọ́n máa wá torí ẹ̀ wọ́n máa wà unfaithful síra wọn. No. Àwọn kan lágbára nínú àwọn obìnrin yẹn débi wípé ọ̀bí 13 ọkùnrin kankan rí kó sùn sẹ́gbẹ̀ẹ́ pé òun ni òun fẹ́ ṣọkọ ẹ̀, ọkùnrin yẹn máa wálẹ̀ láàrin ọdún 7. Àwọn obìnrin kan wà bẹ́ẹ̀ dáàtà tó fi jẹ́ wípé ẹni tó o gbúdọ̀ sá fún jù òun ni ẹni tó bá mọ̀ pé ẹlẹ́gbẹ́ lòun, ṣùgbọ́n tó jẹ́ pé ìgbéraga ò jẹ́ kó gbádùn, because alágbára ni wọ́n already, wọn ò ní ìdí kan tó ṣẹ̀ṣẹ̀ máa gbéraga. Tó bá ti wá ní agbára kan tó tún wá ń gbéraga pẹ̀lú agbára yẹn, that means o ò pọ́n Ọlọ́run lé, o gbà pé Ọlọ́run wà. Ẹni tí ò bá dẹ̀ ti pọ́n Ọlọ́run lé, tí ò ti gbà pé Ọlọ́run wà, anytime ní anything lè ṣẹlẹ̀ sírú wọn. Àwọn tó dẹ̀ wà láyìíká wọn, ó léwu fún wọn. So àwọn kan wà ẹgbẹ́ mèrè, àwọn kan wà ẹgbẹ́ alásọṣẹ, ẹgbẹ́ aláròṣẹ, ẹgbẹ́ aláwìṣẹ, gbogbo ẹ̀ ló ti wà nínú ayé. Ìyẹn ò sọ pé torí náà ti ṣàìtàn ni wọn. No, Ọlọ́run ló ń ṣe ohun gbogbo nínú ohun gbogbo. Ṣùgbọ́n agbára ju agbára lọ, ẹ̀bùn ju ẹ̀bùn lọ, ẹ̀mí dẹ̀ ju ẹ̀mí lọ. Lórí ọ̀rọ̀ tẹ̀síwájú adúláwọ̀ tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ nǹkan làwọn èèyàn la gbọ́dọ̀ tètè understand, la dẹ̀ gbọ́dọ̀ tètè fi yéra wa. Tó bá jẹ́ pé lótìtọ́ you are ready to get into your best position and best post in life. Ọ̀pọ̀lọpọ̀ tó lọ ń ṣàdúrà káàkiri lénìí kò mọ̀rú ẹ̀dá tó gbé sílé bí ìyàwó, àwa làdúrà wọn ò gbà. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin tó lọ ń gbàdúrà kiri lénìí kò mọ̀rú ẹ̀dá tó fẹ́ lọ́kọ, aládùúrà wọn ò gbà. Kò mọ̀rú ẹni tí mo fẹ́ ọmọ ẹ̀ yìí, irú ẹ̀dá wo ni ìyá tó bí? Ọ̀pọ̀lọpọ̀ ni ò mọ̀. Ọkùnrin ẹlẹ́gbẹ́ wà, obìnrin ẹlẹ́gbẹ́ wà, ó gbúdọ̀ gbà fún. Tó o bá ti gbà fún, kò sí nǹkan tó lè ṣe láyé, kò lè gbérí. Kó o ní ifá 100, kó o wọ gbódù 20 million, kó o mọ gbogbo wòlíì àti pásítọ̀ ayé, á máa sọ gbogbo yín dèké ni, á máa kó yín lọ́gbọ́n dà sí omi ni. Torí pé kí ni òun nílẹ̀kùn. You have to pay close attention. Gbogbo àwọn kan wà, ìpele mẹ́ta ni mo pín wọn sí. Àwọn kan wà tó o bá ti rí pé àwọn ló fẹ́, the next thing ni pé o gbúdọ̀ sá lọ. Àwọn kan wà, o ò ní sá tán, wàá tàdí mẹ́yìn ni. Irú àwọn àtàwọn tó ní ọkọ ọ̀run, àwọn tó ní ọkọ ẹ̀mí àti ọkọ ọ̀run yẹn, mo sọ fún wa, irú ẹni tọ́kọ ẹ̀ ti kú, tí ọkọ ẹ̀ ò tí wọlẹ̀, tí ọkọ ẹ̀ ò darúgbó tán, tàbí tọ́kọ ẹ̀ ò gbé iye ayé tó yẹ kó gbé, tó rìn káàkiri, ọkọ ẹ̀ sì lè wá kan. Ọkọ ayé tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ ló máa máa jìyà. Irú ẹ̀dá bẹ́ẹ̀. Wọ́n fẹ́ flash wa o, àbí wọ́n flag dẹ̀ ló ń pè. Ẹ bá mi share. Kí ló dé tẹ̀yìn èèyàn kí n bá mi share program mi náà?
Most of ẹ̀yin tẹ́ jẹ́ follower mi, ẹ kì í sábà bá mi share program mi. Àwọn èèyàn míì tí wọ́n kàn come across the program mi ló máa ń share program mi. Ṣé mo ṣẹ̀yìn ni? Bashir Abraham Tèmítọ́pẹ́, mo rí yín, ẹ bá mi share ìjọ kí n tó continue lórí topic yìí. Ẹ bá mi share, ẹ share 10 times. Kọ́lá Adams, ẹ bá mi share 10 times, ẹ bá mi share 10 times, ẹ bá mi share, ẹ bá mi share. Ẹ mọ̀ pé gbogbo nǹkan báyìí mi ò kì í kíà fún. Èmi máa ń go straight to the point ní máa ń lọ sójú iṣẹ́ ní, but ó ti tó stage tí mo gbọ́dọ̀ lè complain báyìí. Ẹ bá mi share iṣẹ́ yẹn, ẹ bá mi share. Kò lọ bó ṣe yẹ kó lọ rárá, kò lọ bó ṣe yẹ kó lọ rárá. Ó kù àṣírí mẹ́ta tí mo fẹ́ sọ. Kí n tó sọ àṣírí mẹ́ta yẹn, mo fẹ́ kẹ́ bá mi share dáadáa. Ìgbésẹ̀ mẹ́ta kan wà tó gbọ́dọ̀ máa gbé tó bá ti jẹ́ pé ẹlẹ́gbẹ́ ni ẹ́, tó dẹ̀ fẹ́ rí ilé ayé gbé. Mo fẹ́ kẹ́ mọ̀ yí pé ọ̀tọ̀ ni ọ̀nà mẹ́ta tí àwọn ọkọ ẹ̀mí, ọkọ ọ̀run tó fi ń báyàn jà. Wọ́n máa ń bá ìyàwó tó bá lọ́kọ ẹ̀mí tàbí tó bá lọ́kọ ọ̀run tí ò dẹ̀ tí kápá wọn. Nǹkan mẹ́ta ló máa gbà lọ́wọ́ ọkọ yẹn. Wọ́n máa target number one, iṣẹ́ ọwọ́ ẹ̀, iṣẹ́ ọkọ yẹn. Wọ́n ní fẹ́ kó gbérí. Ọkọ yẹn ò dẹ̀ ní mẹ́, ọkọ yẹn máa móṣó, á máa má jẹ́, á máa báyàwó ẹ̀ jà. Meanwhile, kò mọ̀ nǹkan tó ń fà á. Wọ́n máa ń target ìlera ọkọ. Ọkọ àpọ̀njì á rí i pé wọ́n ti lu òun mọ́jú ni, á rí i pé òun jà mọ́jú ni, kò dẹ̀ ní rántí àlá tó lá. Ẹlẹ́ẹ̀kẹta, psychologically, wọ́n máa ń bọ́kọ jà. Bóyá kí n dúró síbí lẹ́ni, a máa lálàákàlà. Ẹ mọ̀ pé inú psyche ni àlá wà. A máa gbọ́ strange voice, inú psyche náà ni, under mental challenges náà sì ni gbogbo yẹn wà. Strange voice ni o, àlá tí ò dá ni o, under psyche ló wà. A máa ní poor vision. Tó bá rí ìyàwó ẹ̀ ń gbà mí gan, ọ̀tọ̀ lójú tó máa rí, kò ní rí normal ojú lára ìyàwó ẹ̀, because they are dealing with the psychology aspect, psychological aspect of the man. They are dealing with it. Kò dẹ̀ mọ àwọn tó ń bàjà. Tọkùnrin yẹn ò bá rẹ́ni gbà á pé, "Ah, ìkúnlẹ̀ abiyamọ o, bọ̀dá, ẹ súnmọ́ bí kòtò ayé tẹ́ ẹ wà, ọ̀run fẹ́ gbé yín jáde, ẹ lọ ṣe báyìí, lọ ṣe báyìí." Tí ò bá rẹ́ni tètè jíṣẹ́ fún ọkùnrin yẹn, á dẹ̀ tàràkà kú. Wọn dẹ̀ odidi òmìrán á dẹ̀ dàbí á dàbí àtìǹgà, kò ní ní nǹkan kan tó nítumọ̀ láyé. Ara ìlera ọkọ tó máa ń bájà ń gbà mí ẹ, tó o bá ti wádìí ẹni tó gbé ọmọ pásítọ̀ ni, ilé pásítọ̀ mo ti àánú ẹ ṣe mí, ẹ pásítọ̀ ni mí, ìyàwó mi ò lè lẹ́gbẹ́, ta ló sọ fún ẹ bẹ́ẹ̀? Àánú ẹ ṣe mí. Bíbélì nílé àti tìkọ́ ṣe ẹ̀mí Ọlọ́run rá bàbà lójú ibú. Láti tìkọ́ ṣe ló ti jẹ́ pé Ọlọ́run, ẹ̀mí Ọlọ́run pẹ̀lú ibú, kò sẹ́ni tó lè separate wọn. They are inseparable friends from the onset. The spirit of God has been dealing with waters. So most of all these emere I get today, they have to do with water, and we have to understand them. They have acts. Tó o bá fẹ́ wọn, o ò kàn lè sá lọ mọ́ wọn lọ́wọ́ kó lò pó lọ, because wọn ò nílé ẹ̀kọ́ tó mú ẹ. Mo sọ fún wa pé they use what we call soul transfer, mind transfer. O lè sá lọ sílùú méje, àwọn tí ò mọ̀ ẹ́ rí nílùú yẹn, wọ́n dẹ̀ máa jù ẹ́ lókùúta, wọ́n máa pòṣé mú ẹ, wọ́n máa fi ẹ́ ṣe yẹ̀yẹ́, torí pé kí ni? Ẹgbẹ́ wọn wà káàkiri. Àwọn tó bá dẹ̀ jẹ́ ẹgbẹ́ yẹn, gbogbo ìgbà náà kọ́ ló máa ń ṣèpàdé kiri o. Ìpàdé ẹ̀mí, inú ni ẹ̀mí tó ti ń ṣèpàdé tiwọn, ọkàn wọn ló ń bá ṣèpàdé. That's why di kọ́kọ́rọ́ yẹn mú. Tó o bá fẹ́ wọn tàbí tó o bá jẹ́ ẹlẹgbẹ́ fúnra rẹ̀, o ò ní máa sábà jẹun alẹ́ ní gbogbo ìgbà. O ò dẹ̀ gbọ́dọ̀ máa fi gbogbo òru sùn. Àìjẹ́ bẹ́ẹ̀, wọn ò ní jẹ́ kó rí ilé ayé wa. So àwọn ẹlẹ́gbẹ́ emèrè nǹkan kan yẹn, ẹ̀mí ni tiwọn, inú ni wọ́n wà, ọ̀run ló ti gbé wá. But àwọn ọlọ́ṣun, ayé ní ọ̀pọ̀lọpọ̀ wọn ti gbà á, but most of them náà, emèrè wà láàárín wọn, torí pé ẹgbẹ́ ọ̀run la fi ń ṣe táyé. Ṣùgbọ́n láàárín àwọn ọlọ́ṣun yìí náà, categories of spirits ló tún wà ń bẹ̀, ìpele sí ìpele ni. And until we understand all these things, ìṣòro ó máa continue ayé ẹlòmíì. Kò ní jẹ́ kóbìnrin míì lọ́kọ, kò ní jẹ́ kọkùnrin míì níyàwó, kò ní jẹ́ kọkùnrin míì ní settled home, kò ní jẹ́ kó enjoy marriage ẹ̀. Mo dẹ̀ fẹ́ kẹ́ mọ̀ kinní kan, a gbọ́dọ̀ jẹ́ aládùúrà. Ibi tí mò ń bọ̀ gọ́gọ́ nìyẹn.
Ó dẹ̀ gbọ́dọ̀ mọ̀ kí ni nǹkan tí àwọn ẹgbẹ́ mi ń fẹ́. Mo mọ chọ́ọ̀chì lọ òkan o. Mo dúpẹ́ lọ́wọ́ ìjọba wa tí wọ́n fún àyè gba ọdún ìṣẹ̀ṣe nílẹ̀ Yorùbá, pàápàá jùlọ ó dà pọ̀ sọ pé Ògùn State ló ti bẹ̀rẹ̀. Kò ní sú yín, kò ní rẹ̀ yín, ẹ máa máa lọ òkè. Ọlọ́run á fààyè gbẹ̀yìn náà níbi gíga. Mo fàsìkò yìí gbàdúrà fún gbogbo ẹ̀yin fans mi jákèjádò àgbáyé wípé lábẹ́ bó tilẹ̀ òǹkórí, ẹ ò ní wà bí aláìsí o, ẹ ò ní padà sẹ́yìn, ẹ ò ní tọrọ ná, ẹ ò ní tọrọ lò, ẹ ò ní ṣubú dànù. Àǹtí Dúpẹ́, you will not fall down. Aunty Margaret ID, you will not fall down. Aunty Anoluwapo, God will answer your prayer. God will celebrate you. Aunty Abike, including grandma àti gbogbo àbúrò mi, mo gbàdúrà fún yín, ògo yín ò ní bàjẹ́ láyé. Bàbá Godwin, ẹ máa lọ sókè sí ni. Bàbá Moronfólú, ẹ ò ní jábọ́. Gbogbo ọmọ Yorùbá jákèjádò lápapọ̀ tó ń ṣe tiwa, tó dúró tiwa, mo gbàdúrà fún yín, ẹ ò ní ṣubú dànù. Màmá òkú ọbì, ojú ò ní tì yín o, ẹ ní yá láṣọ. Màmá ní Bọ́lájí, ẹ máa máa mọ̀ ṣe ni o. Àǹtí Fọlákẹ́, ayé kò tọ́, lábẹ́ bó tilẹ̀ ń kórí lójú ọ̀tá, ẹ máa máa lọ òkè sí. Gbogbo àṣìṣe yín, àṣìṣe wa lápapọ̀, lórúkọ Jésù Kristi, ọ̀run ṣàtúntò. Ẹ jẹ́ máa bá mi share bẹ́ẹ̀ ṣe ń wọlé yẹn, máa bá mi share, ẹ máa bá mi share, ẹ máa bá mi share, ẹ máa bá mi share program yẹn. I will be back again, I will be back again. There is a lot of things tó wù mí kí n ṣàlàyé, but kò sí àsìkò, kò sí àsìkò. I need to leave this environment now. So tá a bá ń sọ̀rọ̀ nípa ẹgbẹ́, nípa ẹgbẹ́, nípa ẹgbẹ́, ọ̀pọ̀lọpọ̀ ẹlẹ́gbẹ́ ló máa ń jẹ́ adáhunṣe. Wọn ò nídìí kọ́ lọ gba certificate ọba àbíjòyè, wọ́n dẹ̀ máa succeed in life. But ìwọ tó bá jẹ́ lẹ́gbẹ́ nítòótọ́, tí ẹgbẹ́ bẹ́ẹ̀ wá látòdì ọ̀run wá sáyé lóòótọ́, o gbúdọ̀ ṣe kí ni o? O gbúdọ̀ jẹ́ olódodo. Wọn ò ní fẹ́ ṣọ̀gá níbì kan kó má dá bẹ̀rù fúnra rẹ̀. Wọn ò ní fẹ́ ṣe olórí kó má bìkítà fọmọ ẹ̀yìn. O gbúdọ̀ máa wáàyè fúnra ẹ̀ láti tọ́jú ẹgbẹ́ ẹ̀. If you are the husband to the person, o gbúdọ̀ wáàyè fún láti àwọn tó máa ń ṣe ẹgbẹ́ ayé yẹn, bí ẹgbẹ́ Ọ̀ṣun àǹkó yẹn, some of them, ẹ máa gbọ́, wọ́n lọ ṣe ọ̀sẹ̀. That means every week wọ́n máa ń ní ọjọ́ tó máa ń ṣèpàdé. Bẹ́ẹ̀ náà làwọn tó ń ṣèpàdé. Tó bá ti wá discover irú ẹgbẹ́ wo ló wà, irú ẹgbẹ́ wo ni ẹ, ẹ má jẹ́ ntàn yìí. Deliverance náà ó ń ṣiṣẹ́, but ẹ gbọ́ dáadáa, deliverance ò lé wọn lọ. Deliverance máa ń change black to white ni. I bind, I cast. Ọ̀pọ̀lọpọ̀ tó bind, tó cast, ikú burúkú lọ padà kú dànù. Ni mo sọ fún alẹ́ kan fún èmi, ìwà sá lọ fún pátápátá ni, kò ní rí ẹ mọ́. Èmi ìdẹ́wà ò ní ìkó sá lọ fún, wàá kàn sún mẹ́yìn díẹ̀ fún ni, wàá sì máa show love sí i. Torí tí deliverance ẹlòmíì bá ń lọ, kò gbúdọ̀ ní sex. Tó bá ní sex, wàhálà yẹn ó ṣe máa bẹ̀rẹ̀ padà ni. I will still tell you more about sex because sex is one of their power. Gbogbo ẹlẹ́gbẹ́ ló máa ń like sex. Wọ́n máa ń like, ó gbọ́dọ̀ fi bá wọn ṣeré. Mí tiẹ̀ wà nínú ìpàdé, wọn máa sọ pé, "Ah, ta ló mọ̀ ṣe ju? Báwo lẹ ṣe ń ṣe?" Wọ́n máa ń kọ́ra wọn. They love it. Ẹlòmíràn dẹ̀ wà, kò ní sá, kò ní sá sẹ́yìn, ibẹ̀ ló máa kú sí torí pé kò gbọ́n. Bọ́ mo gbàdúrà fún gbogbo ẹni tó rí broadcast lónìí, gbogbo ẹ̀dá tó come across broadcast, gbogbo yín ni mo gbàdúrà fún. Ẹ ní wálẹ̀, ẹ ò ní wálẹ̀. So bí mo ṣe ń bọ̀rọ̀ mi bọ̀, ìyàtọ̀ wà o, ìyàtọ̀ wà gidi gan. Mo fẹ́ máa ka orúkọ àwọn tí mò ń wò yẹn. Ok, Dorcas Olúwatúnmiṣe, ẹ ò ní ṣubú dànù, ẹ ò ní jábọ́ lágbára Ọlọ́run. Ọ̀run ò ní kọ̀yìn sí yín. Tẹ́ bá ṣe ń ta, á máa dún. Mi ò rórúkọ ẹni yìí dáadáa o. Àǹtí Margaret Ọládùnní, òkèlè máa máa lọ o, ẹ ò ní wálẹ̀ o. Àánú Olúwa pọ̀, ògo yín ò ní wọ òkun, kò ní wọ mi láyé. Bàbá Kọ́lá Adams, ẹ ti bá mi share program yìí ṣá. Ẹ bá mi share, ẹ bá mi share, ẹ bá mi share, ẹ bá mi share. Mi ò fẹ́ silent watcher mọ́ níbi tọ́rọ̀ mi dé yìí. Kò.
Kò sí silent watcher mọ́ lọ́rọ̀ mi. Mi ò bẹ̀bẹ̀ mọ́ báyìí o, torí pé kí ni, Yorùbá ti wà ń bẹ̀, Ọlọ́run ti ṣẹ́gun fún wa. I think I need to come back. I need to come back. Mo ní láti jáde kí n tún padà wá. Kọ́lọ́run ràn wá lọ́wọ́ ká lè continue prayer. Bó ṣe jẹ́, I would have loved to reveal more, but mo fẹ́ kí àwọn èèyàn share program yìí dáadáa. Ẹ share ètò mo yẹ fẹ́. So solution kan ṣo tó wà ń bẹ̀ mo ti sọ yẹn, ìsáídà kó o sá lọ or kó o sá sẹ́yìn, but wàá ready àti gbàdúrà. Kò síbi tó sá lọ tó rí ẹ o, wàá ready àti gbàdúrà gidi. O dẹ̀ ní máa sùn lóru, not gbogbo òru ló fi máa sùn, torí pé òru gangan ni daylight tí wọ́n bẹ̀rẹ̀ tó fi ń control ayé. Mo gbàdúrà fún gbogbo wa o, lábẹ́ bó tilẹ̀ ń kórí, ìṣẹ̀dá wa ò ní gbàbọ̀dé. One love keep us together. Meet you some other time. Ẹ ṣé.